Mọ́ kó jíire ló pólé o, mo bí bó bá wà fẹ̀rẹ̀ mọ̀jò kó jíire nísàlẹ̀ odò, mo bí Báramidé bá ti jíire àbùsẹ́bùsẹ́. Arámidé o, àyà òjò òkú ọdún òkú ìyèdú o. Ẹ jẹ́ ń kí, ẹ jẹ́ ń kí o, mo bí ọdún ẹ lóde. Ọdún orógbó orógbó so, mo bí ọdún òbí òbí ń gẹ̀tẹ̀, mo bí bọ́dún bájọ mọ ìwà má sọ tuntun wáyé ọdún èyí jọ. Arámidé mọ́ jósọ lọ́wọ́n ọba kó mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sí. Ọpẹ́ ló yẹ Elédùmarè, ọba tó ní gbogbo agbára, ọba tó dá ọ sí tó pa ọmọ títí dọjọ́ òní, ọba tí ó jẹ́ kójú rẹ̀ rí bí òkú ọdún òkú ìyèdún. Mo bí UK ló wà tó gbé ń dá gọ̀jọ́gọ̀jọ́. Arámidé ò, mo bí ìwọ gọgọ lẹ́ni re èèyàn àtàtà. Arẹwà lóbìnrin, àfíjú obìnrin tó fi gbogbo ara ṣẹwà, ó dúdú bíi kórósì ìbàdí àrùn, eyín mẹ́nu kú mo bí eyín ló ń funfun lẹ́nu rẹ̀ bí ike ẹ̀rín òjọ́ kò ń nà lẹ́ o, ẹlẹ́yinjú àánú onínú re. Mo bí bó ti ń kẹ́ bímọ́ra náà ní kárámọ́ra, olùrànlọ́wọ́ gbogbo aráyé pátápátá. Ọlọ́pọlọ pípé obìnrin, ìran afíjú obìnrin tí wọjà sí rí gbẹ̀ǹdẹ́kẹ́ arìn gbẹ̀ǹdẹ́kẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn. Mo bí ayájẹ tí òjò gangan mo kí lọ́wọ́ ọmọ wọn nílùú Kòrò Èkìtì. Mo bí ìwọ gangan lọ́mọ níbú owó àgbọ̀n ọ̀gbẹ. Ìyá ẹ̀rí mọ́ gbọ́ gbogbo gbà ló mọ lẹ́rìí níwájú Ọlọ́run ọba tó mọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ìyá bàǹkì, mo bí gbogbo ayé ní òmò kí ọ fún nǹkan rere òní mo bànújẹ́. Màmá ire, mo bí ó ire lójú owó rí o. Ó mọ bójú rẹ̀ kan re ní láṣẹ bá mi èdùà. Ire ni ó mọ̀ wá orí lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Mo bí bí ó bá nídìí obìnrin ó kì í jẹ́ fún mọ́lú. Mo bí ẹnìkan èèyàn àtàtà ló gbé mi jáde. Fọlákẹ́mi ló gbé mi jáde lọ́jọ́ òní tó ní kí mọ́ kí ọ, ó ní kí mọ́ kí ọ ní méje mẹ́sàn-án. Kò wá tán síbẹ̀ rárá rárá, ó ní kí n gbalé bàbá tó bí ọlọ́mọ lọ. Ìwọ gángan lọmọ lọ́wọ́ mọ́dẹ̀ tí ó gbọ́dọ̀ jẹran ẹdun. Mo bí ẹdun ló ṣe bàbá yín lóore. Mo bẹ́yìn lọ́mọ aṣọ gbódìlé, ọmọ aṣọ gbẹ́dìgbòrò nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ lọ́wọ́ mọ́dẹ̀ o. Mo bí èjì àlùmí níyàn ọmọ oyè ọkà nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀bùn àlùmí yàndùn, mo bí ọkà lóní kókó nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ ọkà abara pàìpàì. Ọmọ dàda kú àdá o. Ọlọ́pọ̀ndà o. Sẹ́mẹ́kọ̀dá nílé bàbá tó bí ọlọ́mọ, ẹ̀bà mẹ́kọ̀dá nílé lọ́yọ̀ kúrú nílùú Ọ̀wọ̀. Mo bẹ́yìn gangan lọ́ máa fi rú lọ́lẹ̀ nígbàlẹ̀. Bí bàbá yín bá fi gbó sílé o, wọ́n sọ̀gbẹ́ dìgboro. Wọ́n wá sọ dẹ̀dẹ̀ pirimu lẹ́kọ̀ọ́ nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ olówó mọ́dẹ̀. Arámidé ò, mo bí wọ̀ ní màjálá ẹranko tí ń bọ̀dẹ̀ mú jẹ. Adàgbàjálẹ̀ àmúre nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ dada fún àdá, ọmọ dada fún àdá, ọmọ àdá sóko tó àdá òrèrè oko jẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Mo bí ọjọ́ tó ti sàbíamọ nílé òjò ló ti dọmọ wọn nílùú Kóró Èkìtì. Ayájẹ́ tí òjò mọ́ gbọ́, mo bí ìwọ gọgọgọ lọmọ ẹ̀ṣọ́ ọbẹ̀. Ẹ̀ṣọ́ ọbẹ̀ sọ́kóró múdà parí òǹkó nílé ọkọ rẹ̀. Ìwọ lọmọ ekuru yọyọ ọ̀nà ọbẹ̀. Ìwọ lọmọ onírèké kó dùndùn kó dùndún yín lọ nílé ọkọ rẹ̀. Arámidé ń bá ní kí mọ́ fi gbogbo ọjọ́ òní kì ọ́. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, àmọ́ jẹ́ ń dánu dúró ná. Tẹ́wọ́ rẹ̀ kó mọ sàmì àdúrà. Fọlákẹ́mi ní òjòjò kì í sowó kó mọ́ lè nájà, ó ní kókókó báyìí lára ọ̀tá rẹ̀ yóò mọ́ lé àyúnlọ àyúgbọ́dọ̀ wọn yẹnu ó mọ lọ́rẹ́ ó mọ bọ́rẹ́ iná ní tọ́lọ́wọ́ rẹ̀ láṣẹ bá mi èdùà. Ó ní tàràkà kó tó jẹ bẹ́ẹ̀ ló sì ní tàràkà kó tó mu, ó ní ẹni rẹ̀ èèyàn àtàtà ayé ò ní rí ọmú. Ó ní kò mọ́ gbọ́ òkìtì ọ̀gọ́ orí ara rẹ̀ báyìí ní ìjìnlẹ̀, ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ sí ọ tó bá robi sí ọ orí ara rẹ̀ ni ó mọ fi gbé. Arámidé àyà òjò, mo bí Fọlákẹ́mi ló wish you happy birthday, long life and prosperity láṣẹ bá mi èdùà. Ìgbà ọdún ọdún kan ní we are wishing you happy birthday oh.